Sir. Láti ojú tó yìí.
Ok.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú o.
Fún gbogbo àwọn èèyàn wa tí ẹ̀ ń gbóhùn wa ní sáà tá a wà yìí. Ẹni tá à ń bá sọ̀rọ̀ lásìkò yìí náà ni Alàgbà Tádé Ashifat. Oníròyìn ni wọ́n. Àwọn olùdásílẹ̀ magazine The Message Magazine, International Magazine. Bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ irinṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run lò. Ká pè wọ́n ní messenger Ọlọ́run. Ṣẹ́ni pé ó jọra wọn, magazine wọn Message International, àwọn náà dẹ̀ rí messenger Ọlọ́run ni. Àwọn náà látún pè ní bàbá àkànṣe Ọlọ́run. Wọ́n ní ní inú ìjọ tàwọn, àwọn ò ya ẹnìkan pé ọ̀tọ̀ ní eléyìí. Tó bá jẹ́ mùsùlùmí, bó jẹ́ Kírísítẹ́nì, kò sì jẹ́ ẹni tó gba tìbílẹ̀ náà gbọ́, tó bá sì nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n ní lọ́dọ̀ tàwọn pẹ̀lú ohun gbogbo, pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ló di ṣíṣe. Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta. Hello sir.
Hello, mo ń gbọ́ ojúlé.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o.
Mo ní àsìkò aráfẹ́ra kú ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ọ̀gágun Muhammadu Buhari tí wọ́n papòdà lánàá. Káyọ̀ tó kúnra wa kú àsẹ̀yìndé Awùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, ọba Káyọ̀dé Síkírù Adétọ̀nà. Bàbá náà wàjà ní àná kan náà. Ọjọ́ ńlá ni ọjọ́ 13 oṣù kejìlá jẹ́ ní ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè, pàápàá àwọn ọmọ Ìjẹ̀bú. Ibi tí mo máa ń lọ ni pé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ẹ ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú tẹlifíṣàn Ojútólé. Ìbẹ̀rẹ̀ sọ yìí pé mo bi yín léèrè nígbà náà pé àwọn nǹkan wo ni Ọlọ́run fi hàn yín pé yóò ṣẹlẹ̀ lọ́dún tá a wà yìí. Ẹni tó yẹ kó sọ ni pé ọdún ẹ̀san òun náà ni ọdún 2025 yìí, pé ẹ̀san tó ń bọ̀ yìí kò yọ òjíṣẹ́ Ọlọ́run kankan lẹ̀, bẹ́ẹ̀ ni kò yan ẹni tó kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run lẹ̀, ẹni olúkálùkù ni yóò kẹsàn ìwà ẹ̀ lọ́dún yìí. Gbàtà fẹ́ tẹnu ọ̀rọ̀ náà bí po ẹni ikú ń rọ̀ dẹ̀dẹ̀ lórí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí pé ní lọ́dún tá a wà yìí 2025 pé ó ṣeé ṣe pé ń tẹ́rí ni pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè kò ní mú ọdún yìí jẹ. Ẹ tún wá ta ṣẹ̀gẹ̀rẹ̀, ẹ tún lọ sí ilẹ̀ Áfíríkà, ẹni ní ààrẹ àti ilẹ̀ Áfíríkà kan náà, òun náà kò ní mú ọdún yìí jẹ. Ṣùgbọ́n lánàá yìí náà ni ààrẹ Muhammadu Buhari ni wọ́n papòdà. Kí lẹ fẹ́ sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín, pàápàá àwọn tí wọ́n ń tẹ̀lé yín lórí Ojútólé?
Ẹ ṣeun olóòtú. Àkọ́kọ́ náà, àkọ́kọ́ ra kú aráfẹ́ra kú ààrẹ àná, ọ̀gágun àgbà Muhammadu Buhari, tí wọ́n jẹ́ Ọlọ́run nípè lánàá. Olúwa kó ṣe kú nísìnyí fún wọn.
Àmín.
Kọ́dẹ̀ tu àwọn ẹbí wọn nínú.
Àmín.
Àti gbogbo ọmọ orílẹ̀-èdè àti gbogbo olólùfẹ́ wọn káàkiri àgbáyé.
Àmín.
Iná lillahi wa inna ilayhi raji'un náà ni. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà láó padà sí. Àṣìṣe wọn kó lọ akọ́bá wọn parẹ́ kọ́ mọ́ fi tún tiwa.
Àmín.
Àmín, àmín. Bẹ́ẹ̀ náà ni aránṣẹ́ ìbánikẹ́dùn náà sí ọba Zikiru, sí ẹbí ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde, Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Táwọn náà di gẹ́gẹ́ kí wọ́n lọ bá àwọn baba ńlá wọn ní àná kan náà.
Wọ́n lọ bá wọn kú, ọba máa ń wàjà ni.
Ọba máa ń wàjà ni. Àmọ́ náà sí mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹ́ olókọ mi ti ó méjì mo tiẹ̀ ń bá jẹ́ Síkírù àtàdétọ̀nà àbúrò rí pé olókọ.
Bẹ́ẹ̀ni.
So a tún kẹ́ ẹbí wọn náà, kọ́lọ́hún ṣe kú ìsinmi fún àwọn náà. Gbogbo Ìjẹ̀bú-Land pátápátá, wọn kó ara fẹ́ra kú bàbá, gbogbo ilẹ̀ Yorùbá pátá, kó ara fẹ́ra kú bàbá dáadáa náà. Bẹ́ẹ̀ náà ni ọba Ìbàdàn náà, Ọlákùlẹ́yìn, àná tẹ̀ jáde náà láìpẹ́. Gbogbo ará Ìbàdàn pátá àti Yorùbá pátá, àkó ara fẹ́ra kú. Gbogbo wọn, Ọlọ́run ṣe kú ìsinmi fún wọn.
Àmín.
Kọ́lọ́ máyẹ̀ tó ń tẹ̀lé ń tẹ̀lé.
Àmín.
Ṣáàlà àmìnà. Ẹ rí i pé ọ̀rọ̀ Olúwa kò èyí ló sọ fún àwọn ènìyàn. Èmi ò ń ṣe ẹni tí a máa gègé síwájú gègé sẹ́yìn. Bí ẹ̀mí bá ṣe gbé wá láò sọ fún àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn nítorí àwíjàre ìtọ́kùtán lẹ́nu. A sọ níbẹ̀rẹ̀ ọdún yìí, a sọ fún náà yìí pé ìjì ó jà, Yóò gbé àwọn ọba.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Wọn yẹ kí ọba aláyé tó ti kú lọ́jọ́ mẹ́ta ìgán tó bíi mẹ́rin lórílẹ̀‐èdè.
Bẹ́ẹ̀ni, ọba àdọ̀fẹ́ náà kú lẹ́nu lọ́lọ́ yìí.
So àti pé ìjì ọjà á gbé àwọn alágbára pé kò yọ ọba sílẹ̀, kò yọ ìjòyè sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
A lè mú nígbà yẹn pé ìkànnì àwọn lórílẹ̀‐èdè tó kọjá pé á jẹ́ Ọlọ́run nípè, Ọlọ́run máa mú sọ́dọ̀ lọ́dún yìí. Kódà àwọn ìkànnì míì tí wọ́n ń ta, mo sọ fún wọn ní kódà kókó ọjọ́ kan tí 2025 máa parí lórílẹ̀‐èdè yẹn tó ti ṣèjọba rí, á jẹ́ Ọlọ́run nípè. Ìṣe pé bóyá adẹ ikúlẹ̀fẹ́ nìkan pé
Wọ́n ti ń fi ikú yọ̀yàn, ikú ò ṣe fi yọ̀yàn.
Àdẹ fi kú yọ̀yàn. Ìgbà tí wọ́n kéde ní àná, ó dùn mí gan, mo kọ́ mo ní wá, mo wá rántí pé pípọ̀ Olúwa ló padà ṣe báyìí. Torí pé kò sí ẹni, èmi ò ń fẹ́ sọ fún èèyàn pé nìkan kú, ó máa ń wo lẹ́nu mi. Because n fẹ́ kílẹ̀ ó ṣẹ, n fẹ́ kó padà wá sí mo fẹ́. Kó lọ má di màmá ká wòlíì kínní ni oníkínní ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́lẹ̀ kò ṣeé yẹ, kò ṣeé bá Ọlọ́run pín. Wà ní wọ́n sọ fún mi pé wàlá hólà wàlá kúwátá ilá abilá àlè ilẹ̀ àti Ọlọ́run ló ní gbogbo nǹkan. Mo sọ fún náà, mo ní kò ṣe, mo nígbà kan ò tí ì ṣetán tí ó dẹ̀rọ̀. Ìpè kódà ń tà àṣẹ ń wò lẹ́yìn tá a kọjú lé kọjá lọ ní 2024 pé a kàn ń ṣe fàájì ni, ebi lásán ni èèyàn ò tí ì dé. Etí tá a bá kún fàdúrà èèyàn ń bọ̀ ní 2025. Pé ìjíyànjú ìpànìyàn kò tí ì dúró, sì máa máa lékún sí i. Security gbogbo ẹ̀ náà látàlẹ́ yìí ńgbà yẹn. Èwo ló wá jẹ́ àṣàdànù ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ Ọlọ́run ni sí àṣàdànù bẹ́ẹ̀. Nígbà gbọ́ lánàá mo ní wa àyẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run padà sẹ́nu yẹn. Àfikún yọ Muhammadu Buhari. Torí ìgbà rẹ̀ tí à ń sọ pé léèrè ọmọlúwa káyọ̀dé ní kankankan, èló láàrin tó ń gba ₦185, èló láàrin tó ń sìn 9,000, almost 985, wọ́n lé mọ́ 1,000. Tó wá jọra wọn. Ẹ̀mọ́ yàrá àpò ráìsì nísìn. Epo tẹ́lẹ̀tẹ́lẹ̀ àlè ìbọn 222, 400 naira go 500, ó ti di 2,000 báyìí. Èwo lọ́wọ́ àṣà náà kan báyìí nísìn. Tó ajẹ́ ń kó mórí wá ń gbọ́ òun kọ́, Ọlọ́run ló ń dára. Láyé Buhari yẹn náà, àwọn akẹ́kọ̀ọ́ lé wọn ra mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Títẹ̀ ẹlòmíì bọ́sì tó ń jó tó ní kínní kan lọ́dún 10 ló ń ti ṣe ọdún ló bọ́sì. Tó mo máa ń sọ fún àwọn ẹ̀ pé gbogbo ìjọba ni ó ní ìgbà tiẹ̀. Àwọn èèyàn náà lọ́dẹ̀ láwọn èèyàn tiẹ̀ nínú ìgbà yẹn. Wọ́n lọ sọ pé kọ́lọ́ wọn kà wọ́n náà kún àwọn ènìyàn ìgbà yẹn tí wọ́n náà fi rí tiẹ̀ ṣe. Tó bó ṣe jẹ́ mi olóòtú, Ọlọ́run á fi ọ̀run kẹ́ Muhammadu Buhari. Gbogbo ọ̀rẹ́ náà lẹ́ni sọ lórí tẹlifíṣàn látàn, látòrí rédíò dáadáa rẹ̀ àti èyí tí ò dáa náà, táyẹn lókè kò dáa náà, gbogbo ẹ̀ náà ni à ń sọ. Kò sẹ́ni tó lè rìn kórè ọ̀ mọ́ mì.
Bẹ́ẹ̀ni.
Ànágbọ̀n ọ̀run ṣàṣà ohun tó ń sọ ó ní ìmọ̀ jẹ́ olóyún tó léwu jù ní. Wọ́n ní kí wọ́n pẹ̀lú kọ́ àwọn nǹkan yẹ ìṣe ń tà mọ́ dùn. Ọwọ́ pa ayé láyé yìí. Ìgbàlẹ́ mi náà sọ lórí níbi ilé iṣẹ́ ìròyìn tí mo ti kó èmi àwọn bó ṣe rí náà. Bí wọ́n ṣe ń tò ní sàyẹ̀dá kọ́fẹ́ máa dà ló kí iṣẹ́ yẹn má bàa lè yìn ẹ́, kọ́gà yẹn má bàa gbé gbóríyìn fún ẹ pé èèyàn ó ṣe dáadáa. Tó bó ti wà ní ayé náà nìyẹn. Tó àwọn oríṣi nǹkan míì wà tó ló wà ń tá ń sọ fún nǹkan míì wà máa sẹ́nu kù torí pé tí n bá sọ àdá pé àbọ̀tí bá bá dárúkọ pé lágbájá báyìí nígbà wọn lè pé kán lọ mú wa wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ gẹ́gẹ́ bí ẹran pé Ọlọ́run ló sọ pé ká sọ. Náà mo máa ń sọ ńgbà pé Ọlọ́run lè mú un sọ́dọ̀ o. Èyí sọ pé ọ gbọ́dọ̀ kú báyìí, Ọlọ́run ló ní ẹ̀mí. Ọlọ́run dẹ̀ rí àsọ̀rọ̀ àná di bá mi ní kí ojúmọ́ tó mọ́. Ntí wọ́n rí lẹ́mìí tó ń kẹ́ ẹ́ yẹ́s, mo sọ pé Nàìjíríà ọ̀dà wo, Ọlọ́run lè pé ọ̀dà wo mọ́ kílẹ̀ tó mọ́. Níwọ̀ lọ́lọ́run. Ẹ̀hẹ́n, tí mo máa ń fẹ́ káyàn gbàgbọ́ ni pé èmi ò ń sọ lọ́hùn. Ṣùgbọ́n bí a bá ṣe rí, a ó sọ ìwọ̀nba tá a bá lè sọ́ńbẹ̀ náà la ó sọ. Ṣùgbọ́n àwọn náà ń kún fún àdúrà kí gbogbo aburú, àjálù aburú kọ́ mọ̀ máa ṣẹlẹ̀. Gbogbo ìgbà là ń ṣàdúrà yẹn. Kódà bó ń bẹ́ sọ̀rọ̀ ẹ̀gbẹ́ orí kan fọ́ mi ò sùn láti bí ọjọ́ mẹ́ta. Yes. A gbọ́dọ̀ máa wo torí Ọlọ́run máa wo àwọn ẹni àmọ́ ẹni tí Ọlọ́run lo nẹ́tíwọ̀kì ẹ̀ láti fi máa dá wa sí lórílẹ̀‐èdè àmọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ ọmọ tó lérò, ó lè jẹ́ ẹni tó yóò jẹ́ wèrè tó lọ jíjì lọ́run torí ẹ̀dá Nàìjíríà sí.
Bẹ́ẹ̀ni.
Ó lè torí ẹni tó fẹ́ lò lọ́la gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè láti òfin fi ń dá Nàìjíríà sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé ń gbé pé kó dàrú, kó dàrú, tógun bá dé sẹ́yìn lè dúró ni. A lè dúró. Ọlọ́run jẹ́ ká rógun àná lọ́sẹ̀ nínú èdè wa títí tí gbogbo ẹ̀ ó fi dẹ̀rọ̀.
Àmín.
Lọ́ máa ń sọ kì í ṣèjọba tó wà lóde.
Ní sọ̀lúdẹ̀rọ̀ fún ìjọba míì ń bọ̀ pẹ̀lú pẹ̀lú ìfìfẹ́ Ọlọ́run.
Sọ pé ká máa pé Ẹ̀hún ìjọba tá à ń bá lọ yìí náà kò lè sin kankan.
Olóòtú, kí ló wí?
Mo ní ìjọba tá à ń bá lọ yìí kò sí nǹkan tí ó jáde ńbẹ̀.
Ohun kankan tí wọ́n tó máa jáde láti Násárẹ́tì kan ò nínú ìjọba yẹn. Kò dàbí onílùú ìfẹ́ kó tú o. Ààrẹ tó wà ń bẹ̀ nísìnyí náà, bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn náà máa gbìyànjú kán náà ká lè lórúkọ. Èwo dáhùn sọ àǹfọ̀nsìn, mo ń sọ fún ọmọ mi láì mo ń analyse achievement Buhari. Mo ní second Niger Bridge, gbogbo ìjọba ní gbé jùlẹ̀, Buhari parí ẹ̀. Train tí wọ́n káàkiri ní ìṣe tẹ́ ẹ̀ ń jẹ́ ayé Buhari náà tún gbogbo train ṣe. Refinery gan tẹ́ ń sọ pé kọ́ da sẹ́lẹ̀ ọ̀dà, Buhari náà ló kọ́ gbogbo ẹ̀ nígbà tó wà níjọba àkọ́kọ́ àti tó ṣe Petroleum Trust Fund chairman ní àkóńtì Buhari ní àti gbogbo ẹ̀. Àtàwà pé kò ṣe ni ńgbà Jonathan ṣe Lagos Ìbàdàn dá dúró, kò tí ì dé ìdajì tó dá dúró. Buhari ló parí ẹ̀. Ṣé kò wá try ni? Ó gbìyànjú ibi tó náà lè ṣe, ó ṣe débẹ̀. Nígbà tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo, èló lẹ́yìn ra rice ńgbà yóò Buhari? Ẹ̀mọ́ tẹ́ ń rà kó rice sí. Àpò ẹ̀wà ní ayé mi kọ̀ 100 láyé Tinubu around two one and 280. Àpò gàrí lásán wọ 80,000, 80 àpò gàrí. Ike káńsì bá a ti ń pariwo bá ń sọ̀rọ̀, 3,000 ní ẹ̀ńtà, 28, 3,000. Tẹ́pẹ́ ń tán pàpọ̀ fún rẹ̀ láyé Buhari tó kí la wá ń sọ?
Bàbá kí Àwa rí i pé lẹ́yìn ẹnẹjọ́ mẹ́ta yìí, bí ọ̀tẹ̀ ó ti fẹ́ máa dìde sí ààrẹ ẹgbẹ́ ADC, wọ́n ti ń palẹ̀ mọ́ pé àwọn fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lọ́dún 2027.
Èwo ló wá sọ jù?
A lè rí i pé àwọn èèkàn nínú APC, èèkàn nínú PDP, àwọn náà wà ní ẹgbẹ́ yìí. Báwo ni àtúbọ̀tán ààrẹ lọ́dún 2027, báwo ni ó ṣe rí?
Ẹ àlè nìkan kọ́ Ọlọ́run bí fún wa ní nǹkan kan lórí 2027. Mo ti sọ wọn kọjá, tẹ bá fi ìbá mi lọ ńgbà yẹn, mo sọ fún yín pé ẹgbẹ́ àtẹgbẹ́ APC o, àtẹgbẹ́ PDP o, ó sì máa padà fọ́. Àpẹẹrẹ pé ẹgbẹ́ méjì ó fọ́ náà lẹ́wọ̀n yẹn. 2027 yẹn ni ìṣubú ti máa dé bá ẹgbẹ́ méjèèjì. Kódà ẹ ń wò bá yá, ẹ fẹ́ rí i pé ẹgbẹ́ PDP àṣàkùn jẹ́ pé tí wọ́n ṣàkọ pé yes, challenges ni a máa borí ẹ̀, ọ̀nà ìwé náà fẹ́ gbà borí ẹ̀, gbogbo gómìnà wọn ti ya lọ tán. Ẹ tó àkáǹtì tó máa ya lọ, ẹ tún máa ya lọ. So kò tí ì dé góńgó ni ẹ ń sọ pé kinní kankan kò sí, àti kinní àti APC àti PDP, Olúwa á kó wọn lẹ̀. Fún àwọn tí ó máa tó tẹnubẹ́po, ẹgbẹ́ tuntun ló máa jáde, ẹgbẹ́ tuntun ló máa jáde. 2027 àti ìrí mi ò lè sọ pé báyìí ní ṣubú kìíní kan, ṣùgbọ́n kò tí ì dájú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ kọ́lẹ̀, kò tí ì ṣe pé dálé pé smooth ride ní 2027 kan kò ní ìdíkà bá ìdìbò ti wọlé. No, kò tí ì dájú fún ẹ bẹ́ẹ̀ o. Lẹ́yìn kó lu àkó ẹ̀ tí àwọn náà bá wá kún fún àdúrà, gẹ́gẹ́ àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé, ó ṣeé ṣe kó lu àkókò òkè ọmọ wọn náà wá sílẹ̀ kan sí. Ṣùgbọ́n láìsí bẹ́ẹ̀, àwọn tó ń bọ̀ tí wọ́n kóra wọn jọ, ká má fojú rè wọn o. Ká má fojú rè wọn, torí àwọn tí wọ́n di ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì mú náà ní àti yá ẹ̀. Tí ẹ fẹ́ kó yẹn El-Rufai kéré ní apá òkè ọ̀yà ni.
Àbí?
Nígbà ọkùnrin tó mọ bí ààrẹ ẹ̀sìn bá ṣe wọlé níbẹ̀ náà. Tọ́ba rẹ̀ sọ fáwọn èèyàn mọ̀ pé góòlù ní agbọ́n bẹ̀rẹ̀ àgbọ̀kọ́, tọ́ sọ fáwọn èèyàn pé ọ̀yá ibi tá a tún lọ rèé. All the 11 northern governor tó mú ngbà yẹn náà ni a tún mú wọn mọ́ra. So kò tí ì certain, kò tí ì dájú wípé 2027 o, Tinubu náà ni ó sàárẹ̀ wa. Báyìí owó tá à ń sọ yìí náà, owó tá à ń sọ yìí náà, à ń sọ àtọ, à ń sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni. Mélòó mélòó wa ló mẹ́ni tó di 2027 yẹn yá. Ọlọ́run nìkan ló mọ̀ ẹ̀ẹ́dá tí gẹ́gẹ́ bí orin Alhaji Suwaide Barrister kọ́nà, ó ní ẹ̀dá tí onídọ̀la tó ń dòṣù 13, aláwòrán fún wa nígbà tó dùn nílẹ̀. Ó ní ẹni tó onídọ̀la tó ń dòṣù 13. Ẹni ọ̀rọ̀ bá tó ń bá sùn wò ní jí ókè kálọ̀ Buhari brief illness ní alẹ́ nínà. Ọmọ ìgbà tó dín síkì tí ò kú ni. Ńlọlọ́ndẹ̀ ní tó ọmọ Ẹrú mi tó ṣe ètò máa bọ̀ máa bọ̀ àsọ̀dọ̀ wa mí ní alákínà kùnà wọ̀ fí àánú ìdógún àmì ní ayélujára tààrà tààrà. Á pa á dà padà ní olè tá a ti máa ń jọ kan náà ní gbogbo tá à ń rìn alẹ́ yẹn, kinní kan bílíọ̀nù ló kó jẹ, tírílíọ̀nù ní kinní kan, òun ikú ti tójú ẹ̀ dé. Òun náà kó jẹ, it's not a man of integrity, irọ́ ló pa ẹni kankankan ẹ lọ́mọ bílẹ̀jọ́ báyìí nìsín. Ó ń gbà kó àpèsè Ọlọ́run rẹ̀ lọ́jọ́ kan. Ó di dandan. Alhaji Dantata òun náà lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ọmọ iye owó tó filẹ̀ ni, ọmọ iye tó ní lákàn, ọmọ iye dúkìá, tírílíọ̀nù tírílíọ̀nù dọ́là. Àbí wọ́n ṣe fún wọn náà tó sí sí Nàìjíríà, tó lọ ra ilẹ̀ Mẹ́dínà tó sí sí tó ṣé tálíkà ń lọ ra Mẹ́dínà sí. Bẹ́ẹ̀ kó ń gán ọmọ gbogbo yẹn mọ́. Ọlọ́run ló ní gbogbo ẹ̀ ní gbogbo ká hùwà re, ká ṣe dáadáa. Ànábì sọ ní ká máa gbé gẹ́gẹ́ bí travellers in transit, ẹni tí ò ní dọ̀rẹ́ lákàn bọ́lẹ̀ lójú ẹni tó gbogbo wa náà ká nílẹ̀ pé ìrètí pé ńjọ́ kan ọjọ́ kan èyí tó dé bá Buhari á dé bá gbogbo wa. Gbogbo aládìí Ọlọ́run ìgbọ̀n bá ya ohun tó bá ya ní ó pa ń kakú wa jẹ. Àwọn alákàn lérò pé ilé ayé ìṣebi tí kìsà wà lọ àwa nájà ni. Wọ́n bá bẹ̀rẹ̀ sí nájà rẹ̀ tán, a máa lọ lé. Àbọ̀tọ́ àkùtẹ́ ìjà yẹn ni kẹ́ ẹ mú kókó. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o. Lẹ́yìn kírun tójú ẹ̀ tí wájú ẹ̀ dápàdì kò kó ṣe wàyọ̀ kò kó ṣe wọ náà. Ẹ máa ń sọ fáwọn èèyàn bó ti gbà ẹ̀ kó kú sí ṣọ́ọ̀ṣì kò kó ṣe wọ náà o. Wáyé babaláwo kan kò kó ṣe wà jẹ́ náà. Bí àfa kan gbà wà nílùú òkè ní 70s. Alẹ́ ní táwòrò pẹ̀ ó bá níná lálùjánà lẹ́ ó mọ̀ bá ẹ̀dá tẹ́rò pẹ̀ ó bá lálùjánà ẹ̀ ó sì bá níná. Ọlọ́run ló lè sọ pé ẹnìkan ọmọ náà ẹnìkan ọmọ àjẹ́ náà. Ànábì gàdá oníkọ̀sẹ́ tó lé ó ní ẹnìkan ẹlẹ́nìkan tán yóò gbà tọ́lá àmọ́ṣẹ́ tí ó ṣe gbẹ̀yìn. Iṣẹ́ wa Ọlọ́run ó fi dá a lẹ́jọ́ ju ẹ̀sìn wa lọ, máa ń fọwọ́ gbáyà lórí ẹ̀. Ẹ̀sìn ntẹ́sìn kọ́ wa ni pé kó lè lé asúnmọ́ dáadáa, kó dẹ̀ gba ìwà àbàjẹ́ lọ́wọ́ wa.
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ẹ mẹ́jà
Ká má tó bẹ́ẹ̀, ká má wọnú yẹn lọ́sìn.
Torí àsìkò gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa láti bí ìṣẹ́jú 15, ẹni tá à ń bá sọ̀rọ̀ àwọn náà ni Alàgbà Tádé Ashifat, bàbá ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Àwọn náà ni wọ́n sọ nínú oṣù kínní ọdún tá a wà yìí pé ààrẹ orílẹ̀-èdè yìí kan yóò jáde, ààrẹ orílẹ̀-èdè Áfíríkà kan yóò jáde, bẹ́ẹ̀ ni àwọn balayé kan náà pé wọ́n á wàjà, ó sì rí bẹ́ẹ̀ ní sáà tá a wà yìí. Kí Ọlọ́run bá kó bá dẹ̀dẹ̀ fún wa tó lọ. Bàbá fáwọn tó wá fẹ́ pè mí, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kàfẹ́ fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín nípa ìgbésí ayé wọn, nípa ojútùú à ń lálàkàlà, iṣẹ́ ìlọ déédéé, a fẹ́ gbàwé ìgbélùú, à ń wáṣẹ́ gidi, nọ́mbà náà lè pè é sí.
Ẹ ṣeun olóòtú.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ọlọ́pàá ni wá o, bàbá ẹ ṣe gan ni. Ọlọ́pàá ni wá o, bàbá ẹ ṣe gan ni. Ẹ ò jẹ́ kí kẹ́kẹ́ pamọ́ gbogbo wa lẹ́nu. Àwa lánàá àwa ń sọ̀rọ̀ ó dẹ́njà sọpẹ́. Àwa lánàá àwa ń fọ̀hún ó dẹ́njà sówó. Kìkì ọpẹ́ ló yẹ o, Ọlọ́run ayọ̀ bàbá ẹ ṣe. Ojú tó lé ní ẹ máa wò. Èmi ṣọ́ mẹ́sì mi ọ̀làmì súnkàn mi. Ọmọ bàbá wo lóye wẹ́wẹ́. Mò ń fẹnu sọ pé ojú tó lé ní ẹ máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wojú tó lé, ire owó, ire ọmọ, ire ayọ̀, ire àlùbáríkà nínú ilé yín pátápátá.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.